Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Sorry, sorry, sorry. Sorry, sorry, sorry.
Give way, give way, give way, give way. Give way.
Ẹ má yanu yẹn o. Ẹ má yanu yẹn.
Olórí, àdúrà wa gbà.
Ká ní wọn náà dẹ̀ ṣe báyẹn fún you be starting complaining.
Àjọ débi ẹ̀sìn tẹ̀.
Mi ò ní láì yẹn máa tó máa. Má dẹ̀ ṣe fún ẹ tí ó máa dùn ẹ́. Yóò pẹ́ rárá rárá. Ìṣẹ́jú kan. Ẹ má ti wọ ṣọ́ọ̀ṣì, don't complain o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.